Yóò gbé ojú mi sí orí òkè wọn nì, níbo ni ìrànlọ́wọ́ mi yóò àti wá? Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá, ọba tó dá ọ̀run òun àti ayé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, a kí yín kú déédéé wòye, àti kí káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ayé Gbajúmọ̀. Lórí ètò yìí láti máa ń sọ lórí nípa ìgbésí ayé àwọn èèyàn kan tó jẹ́ pé Ọlọ́run ṣe ní èèyàn pàtàkì ní àwùjọ, oríṣiríṣi àwọn ìṣòro tí wọ́n ti là kọjá, ọ̀nà tó ń gbà lo ìgbésí ayé wọn, kí ni àwọn ìrírí wọn, kí ni ìmọ̀ràn wọn fún àwùjọ. Lọ́jọ́ tòní, ìrìn àjò wa, ìpínlẹ̀ Ògùn òun la gbéra tá lọ o. Ibi tí a lọ ní ìpínlẹ̀ Ògùn náà ni agbègbè kan tí wọ́n ń pè ní ìlú Ìkẹ́nẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Kódà ibi tá a rìnrìn àjò wa dé lọ́jọ́ tòní, àwọn wa tá a jù sódò, ẹja ńlá ló gbé. A kí yín káàbọ̀ sórí ètò yìí, bàbá wa.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Tèmítọ́pẹ́ John Ọlọ́niníran.
Tèmítọ́pẹ́ John Ọlọ́niníran. Ẹ orúkọ òun dàbí orúkọ àwọn, ṣé Yorùbá náà sì ló ń jẹ́ orúkọ wa bí?
Bẹ́ẹ̀ ni, orúkọ Yorùbá ni.
Agbègbè wọn ni?
Well, orúkọ yẹn orúkọ Èkìtì ni.
Èkìtì ní báyìí?
Èkìtì ni, torí pé Èkìtì mo ti wá.
Àwọn ní Kí wọ́n ti ṣe èyí sí o, Èkìtì kété. Àdúgbò lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní Èkìtì, ìlú wo ní Èkìtì báwọn?
Ìrẹ̀lẹ̀ Èkìtì.
Ìrẹ̀lẹ̀ Èkìtì.
Ìrẹ̀lẹ̀ Èkìtì. Ìlú yẹn wà ní abẹ́ Ìkọ́lé Local Government.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá ní ká béèrè dáadáa, gẹ́gẹ́ bí ẹ ṣe wà yìí, irú iṣẹ́ wo lẹ yàn láàyò?
Well, iṣẹ́ tí olúkálùkù ń yàn láàyò, a máa rí pé iṣẹ́ tó ṣe wípé téèyàn bá ti rí ìfarahàn irú ẹni bẹ́ẹ̀ ni ènìyàn ti máa mọ̀ wípé iṣẹ́ tó ṣe ni. So ìfarahàn mi lénìí lórí ètò yìí, the dressing alone has actually depicts the work or the vocation which I do. Òun náà ni.
Àwọn lọ́yà ló máa ń múra báyìí.
Ah, ó fara pẹ́.
Àbí?
Ah, iṣẹ́ àlùfáà ni iṣẹ́ tí Ọlọ́run pè wá sí láti ṣe.
Àlùfáà yóò tí wọ́n ń pè lédè èbó báwo ni?
Iṣẹ́ ìránṣẹ́. Priest or Reverend.
Priest. Ìyẹn túmọ̀ sí pé ti àwọn oní ẹ̀sìn ìgbàgbọ́.
Ìgbàgbọ́, Kristẹni.
Òun torí àfáà wà nínú àwọn mùsùlùmí, ó wà nínú àwọn Kìrìsìtẹ́nì náà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá ní ká wò ó dáadáa, irú ìjọ wo lẹ̀yin wà? Ṣé ẹ dá ìjọ tiyín ní ni pé ẹ dájọ́ sílẹ̀, àbí ẹ wà lábẹ́ ìjọ kan?
Ah, well, mi dá ìjọ tèmi ní, mo wà lábẹ́ ìjọ kan ní. Ìjọ náà sì ni ìjọ Anglican Communion Church of Nigeria. Ibẹ̀ ni àwa tá a ti ń ṣiṣẹ́ ìránṣẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ bá wa dárúkọ ìjọ yìí.
Well, Church of Nigeria Anglican Communion, ní pàtàkì jùlọ Diocese of Remo ní Ogun State. Then church tí mo wà tí mo ti ń ṣiṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ òun ni Our Saviour's Anglican Church, Ìkẹ́nnẹ́ Remo.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbogbo àwọn tí ó mọ̀ yín dáadáa, gbogbo àwọn olólùfẹ́ yín ni wọ́n mọ̀ pé ẹ̀yin lẹ jókòó pẹ̀lú wa ń bí báyìí lọ́jọ́ tòní nílùú Ìkẹ́nnẹ́. Ṣùgbọ́n gbàtà ẹ sọ kinní kan, ṣe rí láyé ìgbà tí àwa ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀, kéèyàn tó lè dé ipò reverend tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, torí mo gbọ́ ọkọ̀ mo kọ yín, ìwọ́n ti tó bí ọmọ 80 ọdún àbọ̀ 60 ọdún, bíi 60, 70 years. Ọgbọ́n wo lẹ́yìn dá sí? Ẹ ṣe ní àǹfààní àti lọ iléèwé, àbọ̀ kàn fún yín, wọ́n kàn wò pé, "Ah, ọmọkùnrin yìí ṣe dáadáa o, ẹ jẹ́ á fún ní oyè reverend kan wọ́n," àbí bó lẹ bá wa gbé láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yẹn, primary school?
Ok, bóyá ká bẹ̀rẹ̀ láti iléèwé primary school. Well, ibi tí mo ti bẹ̀rẹ̀ primary school mi, just like bá ṣe wọ́n wípé ọmọ kékeré náà ni lílọ sí ilé ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. I started my primary school from wọ́n pè bẹ̀ ní Brookside Nursery and Primary School.
Nílẹ̀ Amẹ́ríkà àbí?
Ah, rárá.
Ó kàn ń pọ̀ ní.
Ìlú yẹn, Ọ̀ṣun State ló wà, nípínlẹ̀ Ọ̀ṣun. Ibà lórúkọ ìlú yẹn, and ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ primary school mi, ibẹ̀ náà dẹ̀ ni mo ti parí ẹ̀.
Ìyẹn ilé ẹ̀kọ́ aládàáni, private school.
Private school, bẹ́ẹ̀ ni, ní Ọ̀ṣun State. Láti ibẹ̀ lọ, ibẹ̀ náà That should be about 24 years ago.
Bí ọdún mélòó sẹ́yìn? 24 years ago.
Yeah, 24 years ago.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yeah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lẹ́yìn
Lẹ́yìn yẹn ni mo proceed lọ sí secondary school ní Ọ̀ṣun North Anglican Diocesan Comprehensive High School, ìyẹn ní Ọ̀ṣun State náà. Wọ́n ń pè ìlú yẹn ní Àgbéyè. Ìlú yẹn wà ní under Odò Ọ̀tìn Local Government na Nípínlẹ̀ Ọ̀ṣun.
Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ibẹ̀ ni mo wà tí mo ti parí secondary school mi and
Ẹ má bínú, ẹ sọ yòókù síwájú.
Okay.
Ẹ ṣé ọmọ tíṣà ní àbíbò, àbí báyọ̀ ọlọ́pàá ni pé àwọn òbí yín àbíbò? Torí ẹ kàkán bí ọmọ Èkìtì ní, ẹ lọ kàwé lọ́ṣun, ẹ parí bí ẹ tún lọ ìpínlẹ̀ mi, bó lè ṣe?
Ok, well, iṣẹ́ tí àwọn òbí, iṣẹ́ ìránṣẹ́ náà ni àwọn òbí mi ń ṣe, tí Ọlọ́run pè wọ́n sí, tí wọ́n sì ń ṣe. So a dẹ̀ mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ wa yìí àti èyí tí àwọn òbí wa gbà tí a dẹ̀ tẹ̀lé ìlànà Ọlọ́run àti ìlànà tí Wọn gbígbé káàkiri láti ìlú kan sí ibòmíràn, òun ló fà á tó fi ṣe wípé tá a bá ka ìkan bí a ti máa ka ìkan lọ́hùn. But ìgbà tí a wá lọ sí secondary school tí mò ń sọ yẹn, I had to stay put in boarding house. So boarding school ni mo lọ ní gbogbo secondary school mi ní Àgbéyè ní Ọ̀ṣun North, Nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun náà.
So ibẹ̀ ni mo wà tí mo fi parí secondary school mi ní 2013.
Àdùpẹ́. Ẹ ìgbà tẹ́ wà ní ilé ẹ̀kọ́ secondary, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ẹ́, ó máa ní nǹkan kan tó wù yín lọ́kàn pé, ah, tí n bá ti parí o, tí mò ń lọ sí ilé ẹ̀kọ́ gíga, ẹ̀kọ́ báyìí ló wù mí àti lọ kọ́. Irú ẹ̀kọ́ wo ló kọ́kọ́ wù yín lọ́kàn gbà náà?
Ah, well, I had actually wanted to be a lawyer.
Bẹ́ẹ̀ ṣe múra lórí ẹ̀mí sọ pé ẹjọ́ lọ́yà lẹ́ẹ̀kan.
Ah, Okay, pé àjọ àwọn adájọ́, yeah, I really wanted to be a lawyer láti ìbẹ̀rẹ̀ ayé mi pé okay, ẹ mọ̀, olúkálùkù tá a bá ti fẹ́ parí secondary school, "Oh, what do you want to be in future? Kí ló fẹ́, kí ló wù ẹ́ láti ṣe?" Ah, a máa rí wípé iṣẹ́ tí èèyàn máa sọ, mo fẹ́ di doctor, mo fẹ́ di lawyer àti oríṣiríṣi. Láti ìbẹ̀rẹ̀ ayé mi, nǹkan tó wù mí láti ṣe nìyẹn. But ó máa ń ṣẹlẹ̀ wípé rírò ní ti ènìyàn, ṣíṣe ní tọlọ́run.
ṣíṣe ní Ṣùgbọ́n ká tó lọ síbi tá a fẹ́ lọ báyìí, kí ló mú yín tẹ́ fi rò pé iṣẹ́ lọ́ọ̀yà ló dáa láti ṣe fún yín? Ta lẹ rí ńgbà náà, àti pé kí ló wù yín lórí tẹ́ fi rò pé lọ́ọ̀yà dáa fún yín láti ṣe?
Well, bóyá àwọn nǹkan tá a máa ń wò nínú movies wípé ok, ìdájọ́ mi rèé, gbàm, tí wọ́n sọ irú àwọn nǹkan yẹn wípé káwa náà sọ̀rọ̀ ká ṣe dẹ́gun wípé ìdájọ́, ah, well, after following the normal procedures of how the judgment should go, ó wà lára àwọn nǹkan tí dẹ̀ nípa àwọn ìwé náà tí èèyàn ń rí táwọn èèyàn ń kà wípé àwọn is at least is one of the prominent profession in the society.
Ó wù yín báwọn. Àdúpẹ́. Ìyẹn ò túmọ̀ sí pé àwọn sinimá tí àwọn ọmọ kéékèèké ń wò, ó ní ipa tó pọ̀ nínú ìgbésí ayé wọn.
Ó ní ipa tó pọ̀, Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé wàá láǹfààní àti tẹ̀síwájú lẹ́yìn ilé ẹ̀kọ́ secondary yìí, tẹ̀sí lọ ṣe law yín tẹ̀ fẹ́ ṣe àbẹ́ ẹ̀ ṣe?
Ah, well, bí Ọlọ́run ṣe máa fẹ́, bí Ọlọ́run ṣe máa fẹ́. Nígbà tí mo ṣe tán ní secondary school ní 2013, I had to actually proceed to, I wrote JAMB. Mo kọ JAMB alákọ̀ọ́kọ́, wọ́n sọ wípé ó lulẹ̀.
Wọ́n sọ pé olùlẹ̀ àbólulẹ̀?
So Ó bó lulẹ̀ ni.
Ìwé inú méjèèjì. Ok, ẹ̀yin lẹ lulẹ̀ tó tọ́.
torí pé Mi ráyè, mi rí score tí mo nílò. You know that time, cut off mark for law students, I mean to study law, was 200, which I was unable to get that time.
Ṣé ẹ rántí nǹkan tẹ́ gbàngbà?
Ah, bóyá 170 something or 180 something.
Ẹ gbìyànjú.
Ẹ ṣé mo gbà ni àbí wọ́n fún mi?
Ẹ gbìyànjú.
Ok.
Ẹ gbà ẹgbẹ́lẹ́ yìí.
Okay.
Ìgbélé dé Ọ̀ṣun wọn gbọ́n fún yàn ni.
Nǹkan tí mo gbà nìyẹn. Now the second year, which was 2015, tí mo tó try láti ṣe JAMB, ah, níbi tó tún yà mí lẹ́nu dé, a tún tiraka tiraka wípé ká ṣáà tún ní 200 yẹn. Ẹ mọ nǹkan tó yà mí lẹ́nu?
Ẹ tún padà
199, ó kọ ẹyọ kan tí mo fi máa ní 200, wípé ok, tàtẹ̀ fi máa lè ṣe post JAMB, mi tún ní 200 yẹn, 199.
Ẹ ṣùgbọ́n àwọn course tó tún pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè fi 199
tí mo lè ṣe. So ìgbà tó dẹ̀ yá àdẹ̀wò pé ok, tá a bá tẹ̀ rí lọ, whatever tí Ọlọ́run bá máa ṣe, mọ̀ pé tí wọ́n bá apply fún nǹkan gbà mí, tí wọ́n bá fún yàn nìyẹn, wọ́n lè sọ pé ok, let's see, kó lọ sí another line. I was actually still trusting God, ok, tí law bá work, bóyá wọ́n máa fún mi ní English, which we tried all we could prayerfully wípé ok, kí yẹn tẹ̀ work. Ìgbà tó dẹ̀ máa padà jáde ní Èkìtì State University ní ọdún yẹn, wọ́n fún mi ní French to come and study French.
Faransé.
Bí mo ṣe rí, bí mo ṣe bẹ́ẹ̀ ṣe sọ pé ha yìí náà, lèmi náà sọ pé ha nígbà French.
Ṣe ní Secondary school?
Ìgbà tí mo ṣe ní secondary school, mo rántí pé wọ́n máa ń sọ nǹkan pé fọ́ọ̀ka fọ́ọ̀ka ni tíṣà wa tó máa ń kọ́ wa yẹn náà máa ń nà wá. Fọ́ọ̀ka náà ń pè ní secondary school, ẹ̀yìn ọwọ́ náà ti máa ń nà wá fún pé torí pé àmọ́ French.
Ẹ mọ̀ French.
Ah, ni mo wá wò wípé
Mo rọ́mọ kan jò ní tó ní wọ́n bí pé, "What is French?" Ó ní French is èdè kéde tí ìyá àti bàbá mi ò gbọ́.
So oríṣiríṣi ló wà. So wọ́n á gbé, ah, èmi tí mi mọ French nígbà tí mo wà ní secondary school ní JSS class mi, ah, lẹ wá fún mi ní French. Well, it was an opportunity to explore, but then I thought about it pé, well, nǹkan tí mi really prepare fún ni tí mi dẹ̀ really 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 nífẹ̀ẹ́ sí. So yeah, and then also that was when I had the what was it called? Not a call per se, but I had that word in me that kò kí ń ṣe ibi tí mo fẹ́ kó lọ. Even tó bá study law, tó fẹ́ study, tó bá ṣe lè, tó bá ṣe gbá, tó bá ṣàwò, you may not still use it to work. So and God just told me, in fact, like I said, my parents, by the grace of God, iṣẹ́ àlùfáà náà ni wọ́n ṣe, but àwọn èèyàn máa ń wo wípé bóyá nítorí pé àwọn òbí èèyàn ń ṣe iṣẹ́ kan, ó lè fẹ́ wu ọmọ yẹn náà láti ṣe. Tó máa sọ pé àṣìṣe àlùfáà, I would actually say personally, kò kí ń ṣe iṣẹ́ tó wù mí láti ṣe.
Because of the challenges and stuffs that I know that my parents níjọ Anglican náà.
Àlùfáà làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́. Ẹ ó nídìí tí mo fẹ́ béèrè bẹ́ẹ̀ o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ ọmọ àwọn ọmọ òjíṣẹ́ Ọlọ́run, ìyàkuyà náà máa ń yà. Ní ìmọ̀ bóyá ẹ máa ń fura sí i tẹ́ bá wò dáadáa.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé lóbìnrin, ẹ rí i pé orú wọn gan lẹ́mọ̀ ọ̀gá, ó máa sàn kí èèyàn máa bí eléyìí ju kó bí lọ. Bẹ́ẹ̀ tó bá jọkùnrin náà, àwọn á tún ya oríṣiríṣi ṣe pé nǹkan tí ò da.
Oríṣiríṣi,
Kí ló wá, ọgbọ́n wo làwọn òbí ti yín dá tẹ̀yìn fi wá ní ìfẹ́ sí iṣẹ́ tí wọ́n ń ṣe, pàápàá jùlọ ẹ mọ̀ pé àti sin Jésù ò rọrùn?
Kò rọrùn.
Torí gbogbo ẹ mọ̀ irú tó bá ṣe múra ẹ̀, tẹ́ bá lọ club, ẹ máa rá àwọn ọmọge tó fine. Gbogbo eléyìí ẹ̀ nílé iṣẹ́ ìgbà tẹ́ bá ti ń sin Ọlọ́run. Ọgbọ́n wo lẹ dá sọ, ọgbọ́n wo làwọn òbí yín dá tẹ́yìn gan fi wá ní àǹfààní?
Ọlọ́run ló ń báyàn wo ọmọ, kò kí ń ṣe agbára àwọn òbí. Tí Ọlọ́run bá yọ̀ǹda ọmọ fún yàn, kò kí ń ṣe agbára òbí. So mo nígbàgbọ́ wípé Ọlọ́run ló ran àwọn òbí mi lọ́wọ́ or àwọn òbí wa lọ́wọ́ láti lè tọ́ wa ní ìlànà Ọlọ́run, tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí a yege ní. Probably interpret it to you or to tell you more about it. You will just have the conviction. There's this peace that will come nínú ọkàn yìí pé Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀ yìí. So then I had the conviction that this is God, I mean, speaking to me. And then I had no other option than to just follow the necessary step to becoming what I am today.
Àdúpẹ́. Ẹ ẹ èyí ń túmọ̀ sí pé láti gbà wọn báyìí, ẹ wá ní àǹfààní àti lọ ilé ẹ̀kọ́ mọ́, abẹ́ padà lọ ṣe French tẹ́ sọ yìí náà?
Mi padà lọ ṣe French. Mo wá lọ iṣẹ́ tólúkálùkù bá ń ṣe, ó máa ní ọ̀nà tí ẹni yẹn máa tọ̀ tó máa fi lọ. So iṣẹ́ àlùfáà wa ní ìjọ Anglican, iṣẹ́ ìránṣẹ́ yìí, ó jẹ́ ètò ṣe wípé oríṣiríṣi ìlànà ló wà láti ìgbà tí èèyàn wà tí èèyàn ṣe ń bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ títí dìgbà tí wọ́n fi máa ṣe what we call ordination fún yàn. So ìgbà tí mo lọ bá daddy mi gbà yẹn, ó yà wọ́n lẹ́nu káwọn láyà pé, "Ah, iṣẹ́ táwa ṣe tó ṣe pé wẹ́ẹ́ nípa ògo Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run náà là ń jẹ níbẹ̀, iye kì í ṣe pé bóyá Dangote ni wá àbí nǹkan kan ní pé, ah, ṣé iṣẹ́ yẹn náà ni wọ́n náà tún fẹ́ tọrùn bọ̀?" He was really surprised, and I told him, I said, "Well, èmi ò wo gbogbo yẹn. I'm not looking at the benefit, I'm not looking at the emolument, but I just need to fulfill the mandate of God for my life." So then he said, "Oh, no problem. Then I would have to, even as your father, just take you to the bishop and introduce you to him, like for this new path that you want to tread." So ẹni tó bá fẹ́ lọ sí, tó bá fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́, ó máa nílò láti bẹ̀rẹ̀ láti ibì kan, whether as an evangelist or agent níjọ wa. Láti ibẹ̀ wọ́n á rán lọ sí ilé ẹ̀kọ́ àlùfáà. So ibẹ̀ ni mò ń lọ wípé mo lọ sí ilé ẹ̀kọ́ àlùfáà, mo dẹ̀ lò ọdún 4 níbẹ̀, which I graduated in 2020.
Ah, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ní ìgbà tẹ́ ẹ ṣe JAMB, ẹ wà ní ọmọ ọdún 19, 19 years.
Bẹ́ẹ̀ni. Rárá, ìgbà tí mo wà ní 17 nìyẹn. So mo ṣe kan lálákọ̀ọ́kọ́, mo ṣe kan lẹ́lẹ́kejì.
nítorí ẹ̀ mo fẹ́ wò pé,
Ìgbà tí mi mú the following year ni mo lọ sí ilé ẹ̀kọ́ àlùfáà ní 19 years old.
Years. Tá bá wo 19 years, tẹ́ bá fi kún 4 years, ó ti di 22 àbí 23 náà. Ìyẹn túmọ̀ sí pé 23 years lẹ́wà tẹ́ fi parí nílé ẹ̀kọ́ àlùfáà.
Nílé ẹ̀kọ́, Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Irú ilé ẹ̀kọ́ àlùfáà ọ̀hún tẹ́ bá lọ ńbẹ̀, ṣé ìjọba, yàtọ̀ sí ìjọ tiyín nìkan, ṣé ìjọba recognize certificate yín pé ẹni tó bá ní kíní yóò yàtọ̀ sí pé ó lè ṣiṣẹ́ ní ìjọ Anglican, ṣó lè ṣiṣẹ́ ń bò mí pẹ̀lú certificate wọn?
Well, iṣẹ́ yìí, iṣẹ́ ti certificate àgbà yẹn, church nìkan ló ti wà recognized, but there is something you can do to convert it. They call it a conversion program that you can go to a university to do and to convert it into a secular certificate. But because pé iṣẹ́ ìránṣẹ́ òun ni Ọlọ́run pè wá sí tá a dẹ̀ fẹ́ gbájúmọ́, ló fi ṣe pé that was where we had to go and to learn láti gba certificate yẹn. So church nìkan ló ti wà. We call it BTh, but it is the equivalent of the BSc táwọn èèyàn ń lo ọdún 4 fún náà ní university, tàbí BA, Bachelors of Arts, táwọn èèyàn ń lo ọdún 4 fún ní university.
Àdúgbò. Ẹ ṣe rí, ó ní nǹkan tí eléyìí wa tó mú mi lọ tó jẹ́ ìrántí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó kàwé dáadáa níjọ yín, ìjọ Anglican, a gbọ́ pé lómi professor ni, ó sì jẹ́ bíṣọ̀bù níjọ yín, ẹlòmíì dókítà ni, ó sì tún jẹ́ àlùfáà, ó jẹ́ oríṣiríṣi.
Bíṣọ̀bù, ó jẹ́ àlùfáà, jẹ́ àlùfáà.
Ká ní àwọn ọ̀hún ti dúró sórí pé bóyá wọ́n lọ sí kinní, wọn ò lọ sí ilé ẹ̀kọ́ tó jẹ́ tìjọba, ṣé wọ́n lè gba, wọ́n lè ṣe rò pé wọ́n lè nírú oyè wọn?
Well, like I said, irú BTh ń sìn, ìgbà tí mo ṣe tán ní Emmanuel College ní Ìbàdàn, I had to proceed to do my conversion program, which it was a part-time program.
tí mo dẹ̀ gba BA mi níbẹ̀.
Nínú ẹ̀kọ́ wo nu?
Ní Religious Studies Department.
Religious Ọdún mélòó tún ni wàá tún fi ṣe yín?
Religious Studies náà ni. Ọdún 4 ni, because nínú ọdún 4 yẹn, since tó ṣe pé part time ni, oṣù 2 péré ní July, August or July, August, September la máa fi ń ṣe fún ọdún 4 tàbí máa fi ṣe láti fi gba certificate.
Ìyẹn túmọ̀ sí pé láàrin ọdún kan, oṣù 4 péré lẹ́ẹ̀ lò fún ẹ̀kọ́ yín.
Fún ẹ̀kọ́, because part time program.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti wá gbà tó wá parí, ṣe ìjọ gbà yín automatically ni, àbí ẹ tún ṣe wọ́ fi certificate yín wáṣẹ́ kiri, àbí báwo?
The structure of the church is, if you look at it, when I wanted to start then, I mentioned it earlier that the person who recommended me to my bishop, who was my father, or ọ̀dọ̀ bishop láti bẹ̀rẹ̀. So definitely tá a bá parí ní seminary, kò sí pé a ṣe ń gbé certificate, a ṣe ń wá iṣẹ́ káàkiri. So àwọn bishop wa, aláṣẹ wa, àwọn olórí wa náà máa jókòó tí wọ́n máa ṣe what we call posting at the end of your yeah.
the
So wọ́n dẹ̀ máa pín olúkálùkù káàkiri. Àwọn míì wọ́n á lọ sí Èkó, àwọn míì á lọ sí Ọ̀ṣun, Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní South West wa níbí, because school tí mo lọ, South West ló fọ́ sí. So
Tó, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ó ní ìbéèrè kan tí mo bi yín kó tó di pa àwọ̀ ojú ọ̀gbagadè báyìí ká tó dé. Mo ní ṣé iṣẹ́ mi wà tẹ mọ̀ ọ́ ṣe yàtọ̀ sí iṣẹ́ àlùfáà yìí, àbí àlùfáà nìkan ni nǹkan tẹ kàn mọ̀, bóyá iṣẹ́ ọwọ́ ni àbí nǹkan míì tún wà tẹ tún ń ṣe lẹ́yìn iṣẹ́ àlùfáà? Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó yan iṣẹ́ àlùfáà ní ààyò lójú méjèèjì, ẹlòmíì mú nǹkan míì mọ́ o, torí pé kò tó jẹ, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin náà sọ pé daddy yìí sọ lẹ́ẹ̀kan pé kì í ṣe pé a jẹ́ Dangote, ṣùgbọ́n kíní yìí ó dà pé income ò tó bó ṣe tẹ bá rí àwọn ibi ìrọ̀ yín báyìí tí wọ́n jẹ́ lawyers nísìn, bóyá bíi jeep 500 million wọ́n máa gùn. Ẹ̀yin náà yóò sì wù yín ìgbà tí ì ṣe pé báyà ẹni tó bá ń sin Ọlọ́run òun pa àbí ojú kílẹ̀ yín fi wo irú àwọn kan báwọn?
Well, the point is, ẹni tó bá jẹ́ ẹni tó ṣe pé ó ń gba Ọlọ́run gbọ́ fún oríṣiríṣi nǹkan, tó mọ Ọlọ́run tó ń sìn, ìbùkún Ọlọ́run ló mú ní làálàá ìfìlà àlàkùn. So just like mo ṣe sọ, iṣẹ́ adájọ́, lọ́ọ̀yà ló wù mí láti ṣe, pé ok, but gbà tọ́lọ́run dẹ̀ sọ pé kò kí ń ṣe bẹ́ẹ̀ lọ́nà ẹ, pé iṣẹ́ ìránṣẹ́ mo ní iṣẹ́ fún ẹ nínú láti ṣe nílé ayé, ló fi ṣe pé ló jẹ́ kí n yà sí ọ̀nà yìí.
Àlàkalẹ̀ fún ẹ.
So mo máa ń rí àwọn èèyàn, àwọn ẹlẹgbẹ́ mi gan, àwọn tó jù mí lọ náà, wípé àtọ̀ ń wa, just like you said, tó ń ṣiṣẹ́, tó ń wa mọ́tò, tó ń ṣe, but èmi ò wo gbogbo yẹn. By the grace of God, ní ministry tí mo wà yìí, I'm fulfilled even with this my tender age, lágbára Ọlọ́run. I'm fulfilled, and whatever you are doing, fulfilment is the major thing. If you are fulfilled and you have the peace of God within you, then you don't have to look here and there and begin to compare.
Ìyẹn ò túmọ̀ sí pé tọ́lọ́run bá ti fi hàn lọ́kàn balẹ̀, kò sí nǹkan téèyàn wá kiri mọ́.
Téèyàn wá kiri,
Ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ló ṣe pàtàkì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà la wà yìí lórí ètò yín, ètò wa, Ayé Gbajúmọ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ ẹni tó fi ọjọ́ ayé rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ máa sin Ọlọ́run pẹ̀lú ọjọ́ orí tó jẹ́ ti èwe láti tí wọ́n sì nífẹ̀ẹ́ sí Ọlọ́run lójú méjèèjì, àwọn náà la àwa bá ní ìlú Ìkẹ́nnẹ́ ní ìjọ Anglican. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ìgbà tí ẹ wá ti parí gbogbo eléyìí tí wọ́n á pín yín, ṣé ìlú Ìkẹ́nnẹ́ bí wọ́n pín yín wá láti ibẹ̀ ni, àbí wọ́n kọ́ ó ti níbi tí wọ́n kọ́ gbé yín lọ náà? Ẹ sì tún ṣàlàyé kinní kan, ó ní àwọn oyè tẹ ní ṣísẹ̀ntẹ̀lé. Reverend, ṣé tẹ bá ti parí, ẹ ti di reverend náà nù ní school tẹ lọ ni, àbí ó ní àwọn tẹ kọ́kọ́ ṣe kẹ́ tó di reverend?
Ok, ìbéèrè méjì lẹ béèrè papọ̀ yẹn tí màá dẹ̀ sàrẹ́ dáhùn ní ṣókí. Alákọ̀ọ́kọ́, fẹ̀ dáadáa, kó lè yé àwọn ènìyàn.
Ẹ dáhùn ẹ̀ kó fẹ̀ dáadáa, kó lè yé àwọn èèyàn
Ok, alákọ̀ọ́kọ́ òun ni wípé hierarchy ní church. Yeah.
Ìyẹn ipò sípò, onípòjípò.
Sípò. Ọ̀nà méjì òun ni hierarchy iṣẹ́ ìránṣẹ́ ti ìjọ Anglican ló pín sí. Àwọn tí a ń pè ní the episcopal, àwọn yẹn ni àwọn bishop aláṣẹ wa, àwọn archbishop wa, àwọn primate wa. So ó bẹ̀rẹ̀ báyìí látòrí primate wá sórí archbishop, wá sórí àwọn bishop, wá sórí archdeacon tá à ń pè title wọn ní venerable, láti archdeacon yẹn wá sí canon, láti canon wá sí reverend. So láti reverend, àwọn diocese kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan wọ́n ní evangelist, wọ́n ní agent, wọ́n ní catechist. So bó ṣe lọ nìyẹn, bí hierarchy yẹn ṣe lọ nìyẹn. So reverend yẹn òun ni èyí tó kéré jù nínú Hierarchy ti iṣẹ́ àlùfáà yìí.
Títí ọ̀dọ̀ tí Ah, ṣé reverend, àwọn rò pé reverend ju deacon, ó reverend ju deacon lọ láwọn ìjọ míì, odidi reverend ìjọ la mọ̀ pé.
Ti tọ̀dọ̀ tiwa. Bẹ́ẹ̀ ni, reverend ju deacon lọ. Deacon yẹn is just, níjọ tí wọ́n bí, is just for a year and it's meant for you to learn and to observe so that you can know some other things you haven't learned when you were in the seminary. Láàrin ọdún kan yẹn, wọ́n nígbàgbọ́, a nígbàgbọ́ wípé láàrin ọdún kan yẹn you've gained a lot of things in the church that will enable you to continue your ministerial duties.
Èyí túmọ̀ sí pé ẹ̀yin tẹ́ jẹ́ olùṣọ́ àgùntàn, Tẹ́ jẹ́ reverend báyìí, tẹ́ ti lọ sí ilé ẹ̀kọ́ tẹ́ ẹ sọ ohun, ẹ̀yin lẹ tún máa ń ṣẹ̀ṣẹ̀ padà wá di Deacon.
Reverend. Deacon. Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé bóyá ṣé wọn káwọn ìjọ mi wà tẹ́ pé wọ́n kàn wò pé Ọ̀gbẹ́ni yìí ó ń ṣe dáadáa nínú ìjọ, ẹ jẹ́ á fún lóyè deacon.
Bẹ́ẹ̀ni, ká kàn mọ̀. Ká fún lóyè deacon. Rárá, kì í tiwa ò rí bẹ́ẹ̀. Àwa náà tá a lọ sí seminary náà la máa wá padà lu ọdún kan náà ń pè ní deacon. Ìyẹn ni the first ordination is diaconate ordination. Diaconate ordination, so ìyẹn ni àwọn yẹn ni deacon. So the other one, after ọdún kan tó bá ti wò, tó dẹ̀ ti yege, tó ti gba tó ti yege, then proceed to the following year, wọ́n máa ṣe priesthood ordination. Ìyẹn ni pé ó di àlùfáà lẹ́kùnrẹ́rẹ́. So ó di àlùfáà lẹ́kùnrẹ́rẹ́.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe eléyìí tẹ́ ń sọ pé téèyàn bá yege yìí, ẹ kàn ṣe fún wa ní àpẹẹrẹ pé tó àwọn nǹkan báyìí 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 la máa ṣe tí gẹ́gẹ́ bí reverend ká tó lè bọ́ sí ipò sí deacon, àti pé ṣé èèyàn kì í repeat ojú kan pé ah, ò tí ì yege tó àtúntún ṣe?
Well, ó depend. Àwọn dioceses kan wà tó ṣe wípé even ó lè má jọ ọdún kan, ó lè ṣe bóṣù 6. Ó depend lórí bí ẹ̀mí Ọlọ́run bá ṣe wà nínú ayé bishop tó wà ń bẹ̀, tó dẹ̀ ní ìdarí Ọlọ́run pé ok, àwọn mìíràn oṣù 6, but the minimum is one year, wípé ọdún kan yẹn you are meant to observe and to learn some other things.
Ìyẹn tó the maximum.
The maximum is One year.
One year.
So and then the maximum is one year. And àwọn mìíràn wà tó ṣe pé wọ́n máa ń ṣe exam, tó ṣe pé bóyá wọ́n pọ̀, wọ́n máa ṣe exam. Exam yẹn náà fún máa kọ́kọ́ mọ ẹni tí wọ́n máa ṣe ordination fún láti kọ́kọ́ ṣe ìgbọ́wọ́lé lórí, because ní ìjọ wa a ní ìlànà. Wọn náà fi máa ń pe ìjọ wa ní ìjọ onílànà, ìjọ elétò. A ní ètò, a ní ìlànà. So exam yẹn ló máa ṣe, tó máa ṣe, wọ́n fi máa tò wọ́n lọ́jọ́ tó bá fẹ́ ṣe priesthood ordination wọn.
Tọ́, ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ó ní ìdí tí mo fi ní ká máa yànnà náà báyìí. Ṣé mo pé tí èmi gan fúnra mi mo jókòó tì yín, èmi ò mọ̀ pé deacon tún láwọn ibì kan tún wà tó yẹ pé deacon yẹn tún ó gbọ́dọ̀ jẹ́ olùṣọ́ àgùntàn tó ti lọ ní tó lọ kọ́ṣẹ́ nípa ẹ̀ kó tó di pé wọ́n lè yàn àwọn ìjọ. Èmi rò pé ẹni deacon tá a bá ti rí, ká mọ̀ pé ẹ̀bọ́n kan mú lágbájá tó ṣe deacon lásán.
Kò rí bẹ́ẹ̀ nínú ìjọ wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́. Pẹ̀lú ìrìn àjò yín, a ní kẹ́ ẹ sọ àwọn àlàkalẹ̀ tó jẹ́ pé àwọn nǹkan tó máa, àwọn àmúyẹ tó máa wò mọ́ yín lára pé ẹni tí tọ́ sí kó lọ sí ìpele tó kàn, kó kúrò ní ipò reverend báyìí.
Well, what we call promotion in the secular world is called preferment in our own church. Kò kí ń ṣe promotion. We call it preferment. Preferment yẹn, tẹ́ bá dẹ̀ wò dáradára, tá a bá fẹ́ yànnà náà, ó túmọ̀ sí wípé láàárín àwọn àwùjọ ènìyàn, a lè sọ wípé ẹni yìí ni mo prefer, ẹni yìí ni mo, kì í ṣe pé bóyá ó fẹ́ràn kan jù kan lọ, ṣùgbọ́n ó ti lè rí àwọn àmúyẹ kan tó dára láti sọ pé ok, ìwọ ni ẹni tó tọ́ láti wá sí ipò yìí.
dára.
And Bí àwọn àmúyẹ wo?
Bí àwọn àmúyẹ wo?
Òun náà ni well, the first thing which I know should be the paramount is the gift of the Holy Spirit working in the life of the person. And after that, some achievements that the person has been able to make ní period ìgbà tó ń serve or whatever. But the first thing we need to know ni pé ní ìjọ wa, at least before you can get any preferment, you should spend, constitutionally, you should spend 6 years as a reverend, constitutionally.
Ọdún 6.
Ọdún 6 kó tó di lè di pé o lè sọ pé o di canon. Although àwọn bishop mìíràn, wọ́n lè sọ láàrin ọdún 4, láàrin ọdún 5, wọ́n lè ṣùgbọ́n ó kéré Ọdún 6.
Ṣùgbọ́n ó kéré jù ọdún 4. Nítorí pé àwọn bíṣọ̀bù torí ẹlòmíì lè lọ́dún kan pé àbóṣù 6.
Àwọn bishop ọdún 3 gan ẹlòmíràn lè lò lọ́dún ẹlòmíràn.
Ṣé òṣèlú wọnú ìjọ ni àbí báwo?
Kì í ṣe pé bóyá ó wọnú ìjọ, but there are times that the constitution may be flexible to be, you know, to I mean, to it can be adjusted for some for some reasons.
Ní ó túmọ̀ sí pé Àlàkalẹ̀ ìjọ yín fààyè gbà á.
Exactly. That is where Kì í ṣe pé wọ́n lo agbára bó ṣe wù wọ́n.
Kì í ṣe pé wọ́n lo agbára.
That is where the leading of the Holy Spirit comes in.
So the Holy Spirit, you can be inspired to say, "Okay, ó ti tó àkókò láti gbé ẹni yìí ga," and tó bá dẹ̀ ti tó àkókò, kò sí nǹkan tí anybody lè ṣe sí láti lè di lọ́wọ́ láti jẹ́ kí ẹni yẹn kó lọ sí ìpele tó kù.
Àdúpẹ́. Ẹ sọ̀rọ̀ nípa pé bóyá achievement, bóyá ṣé Yorùbá tí ra mọ́tò kó kọ́lé tó pọ̀, àbí irú achievement wo lẹ́yìn ń
Kì í ṣe irú àwọn achievement yẹn, àwọn nǹkan tí ẹni yẹn ti tó Ọlọ́run ti fún ní oore ọ̀fẹ́ láti ṣe ní àwọn ìjọ tó ti ń ṣiṣẹ́.
Bí irú àwọn àpẹẹrẹ wo?
Ok, bí irú àwọn àpẹẹrẹ wo? Ok, bóyá Ọlọ́run ràn lọ́wọ́ láti bóyá kọ́ ìjọ, láti jẹ́ kó tóbi sí ìjọ. These are actually things that, but the major thing is being a child of God and then leadership skills. Leadership skills that, ok, tá a bá sọ wípé ẹni yìí ló yẹ kó wà ní ipò yìí, ṣó ní àwọn leadership skills tí a lè fi sọ wípé we entrust the church of God into the hands of this person in the capacity of being a canon, in the capacity of being an archdeacon, being a venerable or being a bishop? Àwọn nǹkan tí a nílò láti wò nìyẹn.
Ah, ó ní agbára púpọ̀. Gbogbo nǹkan ló ní àlàkalẹ̀ àti ètò tiẹ̀. Ìjọ yìí gan fún rẹ̀, odidi ilé ẹ̀kọ́ gíga ńlá ní ìjọba kan lọ́tọ̀ ní fún rẹ̀.
Ìjọba kan ni, Ìjọba kan ni.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́. Látijọ́ tẹ́ ti wá bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ìránṣẹ́ yìí, ṣé láti ibi tẹ́ ti lọ kọ́ ẹ̀kọ́ lẹ ti bẹ̀rẹ̀ sí dúró síwájú ìjọ gẹ́gẹ́ bí àlùfáà láti bá àwọn èèyàn sọ̀rọ̀ ni, àbí ọjọ́ kan ló jẹ́ ọjọ́ àkọ́kọ́ tẹ́ wò pé, ah, ọjọ́ tí mo kọ́kọ́ preach, ó ṣe ń bí kí n wọlẹ̀? Irú ibi bó lọ́jọ́ òun ṣe rí?
Well, ok, bóyá kí n padà sí question kan tẹ́ ẹ béèrè wípé ṣé ibi ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi nígbà tí mo ṣetán ní seminary. Well, kò kí n ṣe bí láàárín ọdún 4, by next year ni mo máa pé ọdún 5 báyìí tí mo ti ṣe ordination. Now, kò kí n ṣe bí láàárín ọdún 4 sìn, bóyá ibi máa jẹ́ ibi kẹrin tí mo ti ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ibi tí mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà tí mo dé sí Diocese of Remo, òun ní Ìlíṣàn, tó ṣe wípé Ìlíṣàn Rẹ́mọ, oṣù 6 péré ni mo lò ń bẹ̀, ó torí wípé nípa ẹ̀mí Ọlọ́run àti ìdarí Ọlọ́run nínú ayé ẹni tó jẹ́ bíṣọ̀bù wa, bàbá Most Reverend Dr. Olúṣínà Fápé, ti bíṣọ̀bù wa ní Rẹ́mọ àti archbishop wa ní ẹkùn Èkó, ló sọ wípé ok, iṣẹ́ tó ti yá láti wá sí Bishop's Court, ìyẹn lọ́dọ̀ wọn, tí mo dẹ̀ wà ń bẹ̀, tí mo dẹ̀ lo ọdún 2.5 níbẹ̀ tí mo Ní Rẹ́mọ, ní Ṣàgámù.
Ní Rẹ́mọ náà? Ní Ṣàgámù.
Ní Bishop's Court lábẹ́ bishop gangan as a chaplain. So I was with him and serving as a chaplain. Láti bẹ̀, nígbà tí mo lọ ọdún 2.5 tán níbẹ̀ ni wọ́n sọ pé ó yá o, ok o, àti rí ògo Ọlọ́run nínú ayé àti gbádùn iṣẹ́ ìránṣẹ́, tó ń tẹ̀síwájú láti lọ sí ìjọ tó wà ní Ṣàgámù náà. Níbẹ̀ náà ni mo tún ti lọ ọdún kan, ọdún kan péré náà ni mo tún lò ń bẹ̀, July 15, 2023 till July 15, 2024, one year exactly. Òun náà ni mo dẹ̀ tún lò tí wọ́n sọ wípé ó yá, a tún ti gbé ẹ láti wá sí Ìkẹ́nnẹ́. So ibi ni mo wà tí.
Ẹ sọ pé chaplain lẹ ṣe ní Bishop's Court tó wà ní chaplain ìwọ̀n, irú iṣẹ́ wo làwọn, torí àwọn chaplain, bó ní irú iṣẹ́ tí àwọn náà tún wà lára àwọn
Iṣẹ́ agbọ́pàá àlùfáà ni chaplain. Ẹ mọ̀ pé ọba máa ń ní agbọ́pàá. Ah, so iṣẹ́ chaplain is iṣẹ́ agbọ́pàá àlùfáà àti láti máa jẹ́ olùrànlọ́wọ́ fún bishop, láti máa ràn lọ́wọ́ in administrative work. So you.
Tẹ́ bá lọ bí ìjọ Àgùdà, àwọn agbọ́pàá, àwọn bóyá ọmọ tó le tí ò gbọ́rọ̀ sí ìyá àti bàbá lẹ́nu, àwọn ni wọ́n máa ń mú wá bẹ̀ pé ẹ̀yà bọ́n lọ gbọ́pàá. Ìgbà tó bá fi gbọ́pàá oṣù kan, orí rẹ̀ ó correct padà. Tí wọ́n bá rú ṣọ́ọ̀ṣì tí bá rí tẹ gbọ́pàá, wò pé, ah, ọkùnrin yìí Ara àwọn tó ń wíre o.
Ah, ó lé ní o. Rárá o.
Ó yàtọ̀.
Ó yàtọ̀, tiwa ò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ah, tó dẹ̀ mo ṣe ní ń béèrè pé tó bó ní
Ah, kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ tiwa kan láti ran bíṣọ̀bù lọ́wọ́ ni àti láti tẹ̀lé wọn gbogbo ìrìn àjò tó bá ń lọ káàkiri, láti bá wọn lọ àti láti ṣiṣẹ́ ní office, administrative work and just being an assistant to him, torí iṣẹ́ tó pọ̀ lórí wọn tí wọ́n ń ṣe táwọn nìkan ò lè ṣe.
Ṣé gbogbo iṣẹ́ tẹ wá ń ṣe yìí, ṣé ẹ máa ń gbowó oṣù àbí ọ̀fẹ́ ni, torí iṣẹ́ Ọlọ́run ni?
Well, iṣẹ́ Ọlọ́run ni, and that is why in the Anglican Church we don't call it salary, because kò sí ẹnikẹ́ni tó lè sanwó àlùfáà, kò sí.
Ah, rárá, ẹ má sọ o.
Okay.
Ah, ṣe bí
Ó máa wà debatable.
Ah, ààrẹ Bọ́lá Tinubu gan tó ju gbogbo àná Nàìjíríà à ń sanwó oṣù rẹ̀ ẹ́ tó bọ́ọ̀lù àti ní sanwó àlùfáà.
Iṣẹ́ àlùfáà, ó kàn jẹ́ iṣẹ́ tó ṣe pé we just use, we call it stipend in the Anglican Church, láti máa fi sọ wípé ẹ ṣé o, ẹ kú iṣẹ́ Olúwa o. So kò kí ń ṣe salary là ń gbà. Tá a bá fẹ́ sọ pé salary ni, at least àwọn tó ń gba salary, wọ́n ń gba salary, but it's just a stipend which Òun ló fi ṣe pé àwọn mìíràn máa ń wò pé, ah, àyà àwọn àlùfáà, iṣẹ́ tí iṣẹ́ ìyà náà ń ṣe, wọn ò lówó, wọn ò ṣe bí àwọn ò ṣàwó. So torí pé owó tó ń fún wa, owó wípé ṣáà rọra gbà fi tọ́jú ara ẹni, kò kí ń ṣe owó tí wàá ná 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 tí wàá máa jẹ̀mú láti, but ìbùkún Ọlọ́run òun ló mú ní là, òun ló jù nínú iṣẹ́ wa yìí.
òun ní mú ní là láì ṣe làálàá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́. Ẹ ti wá kúrò ní ajẹ́pẹ́ láìpẹ́, ó ṣeé ṣe kẹ́yìn náà di kẹ́ lọ sí ìpele tó kàn báyìí àbí?
Tí Olúwa bá fẹ́.
Abẹ́ tí Olúwa ti fẹ́ bẹ́ẹ̀, ẹ má sọ pé Olúwa bá fẹ́.
Tí Olúwa bá fẹ́.
Olúwa ti fẹ́, Olúwa ti fún yín lórí ọ̀fẹ́. Ọdún 5 lẹ́nu ló lọ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì sọ pé ọdún 6 ní wọ́n máa ń ṣe Pẹ̀lú constitution ìjọ yín.
Constitutionally.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rí yìí ní ìjọ onítẹ̀bọmi, ẹni tí ò bá tí ì níyàwó kò lè ṣe iṣẹ́ ní inú ìjọ gẹ́gẹ́ bí adarí bẹ́yìn ṣe wà yìí, torí wọ́n mọ̀ pé àwọn ẹgbẹ́ akọrin, ọ̀rọ̀ wọn ọwọ́ Ọlọ́run ló wà.
Kí ló ṣe wọ́n sà?
Kó bá di pé àjùkù sí yẹyẹ bàbá ẹyẹ fò, wọn ò ní gbà.
Kò yé mi kí ló ṣe wọ́n.
Ṣé lọ́dọ̀ tí yín náà, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. You can become a priest without getting married. It's not constitutionally written that you must be married before you become a priest. But it is advisable and it is better that you get somebody for yourself who God is leading you to be a partner for you in the ministry, just to avoid some temptations.
Àdúpẹ́. Ẹ tó ẹ jẹ́ ká wá padà. Àdúpẹ́ gbogbo ìrìn àjò yín láti òwúrọ̀. Kó tó di pé a tẹ̀síwájú nínú àwọn ìbéèrè wa, ẹ jẹ́ ká tún dé òkè lọ́hùn náà, ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀. Amójú ẹ̀rọ wa látòkè lọ́hùn bá ti òkè náà, à ń bọ̀ àti dé.
Sweetheart. I can't afford to be late for this meeting.
Gave me the same excuse every day.
I always tell you the truth every. You know I will never disappoint you.
Everyone needs a hero like Nokpa.
After Nokpa.
It is always Nokpa.
Nokpa for management of bile.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orí ètò yín, ètò wa Ayé Gbajúmọ̀ náà la wà yìí láti òwúrọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn wa ní ìjọ Anglican. Àwọn náà ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látòwúrọ̀. Àwọn náà lẹ́sìn rí tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ ọ̀hún. Èyí náà rí báwọn ìgbà tí ì ṣe iṣẹ́ kékeré. A kí yín kú ìjókòó láti òwúrọ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun, adúpẹ́. Ibi tí a bá ọ̀rọ̀ wa dé, torí bí wọ́n ní ẹni bàbá ló bá kú, ṣé bẹ́ẹ̀ ṣe wá wà báyìí, ṣé Ọlọ́run ti yọ̀ǹda fún yín, ẹ ti ní ìdílé tiyín àbí báwo?
Well, mo sì jẹ́ ọkùnrin tó ṣe pé a ṣì ń gba Ọlọ́run gbọ́. We are still trusting God for his best for us as regarding getting married. So.
Yóò túmọ̀ sí pé bàbá sì wà available àbí? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó lẹ́yìn eléyìí bàbá, nínú iṣẹ́ ìránṣẹ́, ẹ mọ̀ àwọn kan máa ń sọ èdè kan, wọ́n ní téèyàn bá kó màálù tó ń darí ẹ̀ lọ lọ́nà, kódà kó jí 100, ó rọrùn láti darí. Tẹ́ ẹ bá darí èèyàn mẹ́ta péré, ẹ mọ̀ pé ẹ níṣòro. Ọgbọ́n wo lẹ̀ ń dá láàrin ìjọ? Torí gbogbo èèyàn ò lè ní wọn lè fẹ́ràn yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ orí gbogbo Bishop's Court, gbogbo àwọn ibi tẹ́ ti ṣe káàkiri, ẹ rí ọjọ́ mi tí ó wọ ìyọ́, ṣé túláàsì gan tiẹ̀, ẹ wo èmi ò ṣiṣẹ́ ìmọ̀ o. Irú àwọn ìrírí wo lẹni tó jọ báwọn?
Well, kò sí iṣẹ́ tí kò ní challenge tiẹ̀ tàbí challenges tiẹ̀. Kò sí iṣẹ́ tí kò ní. So, well, òótọ́ ni wípé oríṣiríṣi ìdojúkọ ló wà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. But nínú ohun gbogbo, just be sure that you have the call of God on you. That's the first thing you need to know. So that when those things that may look like challenges, when they come up, you would be able to go back to God, go back to the drawing board, and remind God that, God, you called me into this, and have you called me to suffer? Have you called me to go through challenges? But ká má ṣe gbàgbé wípé ọ̀rọ̀ Ọlọ́run náà sọ wípé nínú ayé àwa ò ní ìpọ́njú, ṣùgbọ́n ká tújú ká tóun ti ṣẹ́gun ayé. Àwọn ọ̀rọ̀ ìtùnú nìyí fún wa ní àwọn àkókò tí a bá ń la àwọn ìṣòro kọjá. Lára àwọn ìṣòro yẹn náà ni wípé, just like bẹ́ẹ̀ ṣe sọ, èèyàn ò lè kó gbogbo ènìyàn jọ Nínú ìjọ, kéèyàn máa rí àwọn kan tí wọ́n máa fẹ́.
Bẹ́ẹ̀ ni Jésù gan tó kọ́ ọmọ ẹ̀yìn 12, Judas ń bẹnu wọn.
Exactly. So ara àwọn nǹkan tí wọ́n lè fi lára ó ní sùúrù nínú àwọn ìpèníjà yẹn àti ẹ̀mí àdúrà. Tí èèyàn bá ti ní àwọn nǹkan wọ̀nyí àti ìgbàgbọ́, Ọlọ́run ṣetán láti mú ènìyàn làjà. Lára àwọn ìpèníjà yẹn náà nínú iṣẹ́ ìránṣẹ́ wa yìí, òun náà ni number one ní Anglican Church, nǹkan bíi méjì ló jẹ́ ohun tó ṣe wípé ó máa ń ba àwọn ènìyàn lẹ́rù láti sọ wípé, "Ah, ṣé mo dẹ̀ fẹ́ lọ sí Anglican Church?" Ìkan nínú ẹ̀ náà ni transfer tá à ń sọ yìí.
Wọ́n lè gbéyàn lọ bí tó wù wọ́n.
Ah, yeah, but in this Anglican Church, there's what we call the like diocese. So that diocese is like a jurisdiction of where a particular locality or location tí diocese tó fall sí. So ní irú Rẹ́mọ tí a wà yìí ń sìn, ní agbègbè wa, wọ́n lè gbé mi láti Ìkẹ́nnẹ́, kán gbé mi lọ sí bí Ògìjò tàbí ẹlò ibòmíràn tàbí anywhere in the diocese. I can find myself anywhere in the diocese. So lára àwọn ìpèníjà yẹn náà ni transfer, tó dẹ̀ ṣe wípé transfer yẹn, it can come anytime.
Ẹni tó ti wà ní bóyá bí tẹ́ ti ń lo AC, tẹ́ ń lo fan, lo gbogbo ẹ̀, tí iná ń wà 24/7, kan á gbé yín lọ bí tí ò sí ná.
Tí kò sì wá lọ náà ni, torí pé Ọlọ́run ò sọ wípé dúró sí Ìkẹ́nnẹ́, Ọlọ́run ò sọ wípé dúró sí Ṣàgámù. Go ye into the world ni. So you can go, you can be transferred to anywhere and you have to go because ó wà lára nǹkan tí a sọ wípé a máa ṣe.
Ẹ ṣeun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bíi tìyín báyìí tí wọ́n jẹ́ pé bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ìdùnnú, àwọn bàbá wa máa ń gbàdúrà k'Ọlọ́run má jẹ́ àkúsọ́nà bí èéfín. Àwọn ìṣòro ìlàkọjá kan ó ti mú ọkàn rò pé ẹ wo, èmi ò ṣe mọ́ o. Tí n bá bí yín dáadáa, ẹ rántí èèyàn méjì mẹ́ta tẹ́ ẹ jọ lọ sílé ẹ̀kọ́ ètò, ṣùgbọ́n lásìkò yìí tí wọ́n fi ṣiṣẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí.
Well, bẹ́ẹ̀ ni, tí n bá wò dáradára, lótìtọ́ ni, ó lè má jẹ́ àwọn tó jẹ́ ẹgbẹ́ mi, ó lè jẹ́ àwọn tó jẹ́ tó wà wájú tàbí tó jẹ́ junior.
Àwọn tó wà wájú lẹ́yìn.
Lótìtọ́ ni, mo ní àwọn kan bẹ́ẹ̀ tó ṣe wípé àwọn ìṣòro àti challenges tí wọn ò lè bí ẹ̀, tí ara wọn ò lè gbà, humanly speaking, wọ́n ti sọ wípé àwọn ò ṣe mọ́. Lára nǹkan àwọn ìṣòro yẹn náà ni preferment tí mo sọ lẹ́ẹ̀kan. Nígbà tí ènìyàn bá ti ń ṣiṣẹ́ bọ̀ tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, tó ti pẹ́, tó yẹ kó gba ìgbéga tí kò dẹ̀ rí ìgbéga yẹn, tó dẹ̀ ṣe wípé àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ Wọ́n tún bá ń bẹ̀, wọ́n dẹ̀ tún fi sílẹ̀, wọ́n tún lọ.
Tó yẹ kó gba ìgbéga. Wọ́n tún bá ń bẹ̀.
Irú nǹkan yẹn lè mú ìrẹ̀wẹ̀sì kó dé bá ẹni yẹn. Irú nǹkan yẹn ó lè mú kí kó tẹ ẹ̀rẹ́ ẹni yẹn pátápátá pé, ah, kí dẹ̀ ló ṣẹlẹ̀? Tí n bá wà nínú iṣẹ́ ìjọba gan, mo mọ ìgbéga tí mo ti máa ní. So preferment is actually one of the major issue tó máa ń fa ìrẹ̀wẹ̀sì dé bá àwọn níjọ tiwa o.
Àdúpẹ́. Ìdí tí mo fi ṣe béèrè irú eléyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wo ètò yìí lọ́wọ́, tó jẹ́ pé ẹlòmíràn fẹ́ kọ́ mọ tiẹ̀ náà ṣerú nǹkan báyìí, ṣùgbọ́n tá a bá ń sọ ibi tó dùn lásán, tá a sọ ìdàkejì, àwọn èèyàn ò ní mọ̀ pé kò sí nǹkan tó rọrùn o. Tẹ́ ẹ bá ń rìn lórí títí, kódà bàálù, tẹ́ bá fònú bàálù, tẹ́ bá wọnú kùrukùru, ẹ ti yóò ṣe gbìgbì gbogbo oyún, ẹ mọ̀ pé ara àwọn ìṣòro ni. Irú àwọn ìṣòro wo báyà kẹ́ ẹ fún wa ní àpẹẹrẹ ọjọ́ kan àbọ̀jọ́ 2 tẹ́ wò pé, ah, ẹ̀mi ò ṣiṣẹ́ yìí mọ́ o. Ẹ mọ̀ pé láti ẹ mọ̀ pé títí ò tí ì dé orí preferment nsìn, ṣùgbọ́n ní inú ìjọ síjọ, ààrẹ lómi tó yẹ pé wọ́n yóò nífẹ̀ẹ́ àlùfáà tó fún yín lójú, fún yín gbogbo ẹ̀, ẹ wàá wo ibi tó wà, á fẹ́ ṣe àkóbá àbí irú àwọn kan báwọn irú ọjọ́ wo lẹ wo lẹ nírú àwọn.
Well, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, I'm still a very young man, still learning in the job, and though, well, it's not that everything has been rosy. Even as a young man, there have been days tó ṣe wípé lótìtọ́ jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé èèyàn máa rò wípé, ah, kí dẹ̀ ló dé kẹ̀, ṣé kí ló ṣẹlẹ̀ gangan, báwọn ọ̀dọ́ ṣe máa sọ. So àwọn ìgbà kan wà, yeah, mo rántí dáradára wípé there was a time tó dẹ̀ ṣe wípé ó dójú ẹ̀ tí mi ní fẹ́ dárúkọ anybody nísìn, ó dójú ẹ̀ tí mo rò wípé, ah, ṣé irú nǹkan tí mo dẹ̀ kóra mi sí tí mo máa ṣe lélẹ̀?
Àbí?
In fact, it got to a time that mo ti kọ lẹ́tà already láàrin ọdún 4 yìí. It got to a particular time tí mo sọ pé, ah, mi ò rò pé mi lè ṣe mọ́ o. And then, with the consultation with my beloved dad and my brother and some other trusted friends and family members in the ministry and encouragers, they encouraged me and they said, no, ìgbà díẹ̀ ni, àkókò yìí wà ní ó máa padà, ó máa lọ. So tí mo ti kọ lẹ́tà pé mi ì tẹ́ ṣe mọ́, ẹ jẹ́ kí n fìwé kí n máa lọ. So there are times that you go through some stuff like that.
Bí àṣẹ mọ̀ pé ẹlòmíì wo ẹlòmíì báyìí, ó lè dé inú ìjọ, Ẹgbẹ́ ó kí àlùfáà àjọ àfáà ò dá lóhùn.
Àkóbá wà lára ẹ̀. Nǹkan téèyàn ò mọwọ́, téèyàn ò mẹsẹ̀, ó wà lára ẹ̀, tó ṣe wípé ẹjọ́ rírò, especially wípé nǹkan tí o ò mọwọ́, tí o ò mẹsẹ̀, tí wọ́n á fẹ́ ra bọ̀yàn lọ́rùn téèyàn ò ṣe, tó dẹ̀ ṣe pé irú àwọn nǹkan yẹn máa ń wá láti ara ìlara, jíjowú ènìyàn, wípé ah, ọmọ kékeré ìgbà wo ló dé, kí ni kí ló ní, tó dẹ̀ ṣe wípé ah, lọ́tún lósì òun nìkan náà ń pè Òun nìkan náà ń bá sọ̀rọ̀, lọ́tún lósì òun ló ṣe léèlé ni, òun ló ṣe gbá lọ́la.
Irú ẹ̀ gangan. Ló ń pè.
I remember nígbà òun mo sọ pé ọdún 4 tí mo ti lò yìí, transfer tí mo ti gbà, ó ti pé 4, and by the grace of God, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni ó ṣe pé láti ìjọ kan síbì kan tí Ọlọ́run dẹ̀ ń ràn wá lọ́wọ́ láti ṣiṣẹ́ níbẹ̀, tó ṣe pé ìgbà tí mi tẹ̀ fọkàn sí pé transfer máa wá ní wọn, at least transfer méjì tó wá láàrin mẹ́rin yẹn or mẹ́ta yẹn, mi expect ẹ̀ rárá, tó dẹ̀ ṣe pé láti ibì kan síbì kan tí Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́. So ìlara, ìjowú, ó wà lára àwọn nǹkan tí ó ń ṣe okùnfà ohun tí à ń pè ní àwọn ìrẹ̀wẹ̀sì ọkàn yẹn.
Ìrẹ̀wẹ̀sì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ó wù láti ṣe iṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé ó wù láti jẹ́ èèyàn bíi bàbá wa, tó jẹ́ pé afẹ́ ayé wọ́n fi ilẹ̀ pé àwọ̀ afẹ́ tó bá jẹ́ lọ́ọ̀yà lóòótọ́, ọlọ́pàá bá sọ̀rọ̀ ń do fún nígbà tí torí mo session tó wà tó ní kí lọ́ọ̀yà gbọ́ ọlọ́pàá létí nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbin lẹ́mọ̀ àgbà wọn àdáyé wò pé ah, iṣẹ́ Ọlọ́run mọ̀ kárí o, tí ìbá ṣe pé mo ń ṣiṣẹ́ Ọlọ́run, èmi ò lè gbárù eléyìí. Àbí? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ni wá ní ìmọ̀ràn yín fún àwọn tó bá tiẹ̀ fẹ́ ṣe àlùfáà, tó ń fẹ́ pé "Ah, èmi náà fẹ́ bẹ̀rẹ̀ kíní ìbáyìí," torí àwọn ipò tẹ kálẹ̀ yìí, kéèyàn tó dé ipò àlùfáà pátápátá lókè lọ́hùn, yóò máa fẹ́ tó ọdún mélòó?
Ah, kò níye, ó depend. Ẹ wọ́n máa ń sọ ní Anglican Church pé your life is in the hand of God. People say that your life is in the hand of your bishop, but I say that no, your life is in the hands of God. And then your bishop can actually be somebody who can be like a panel, a channel to uplift you. So now, kò níye ọdún, ìgbà tí Ọlọ́run bá ti kọ fún yàn ni pé ìgbà báyìí ló máa gba preference. And that was why I said the other time pé tí Ọlọ́run bá ti sọ pé báyìí ni, kò sí anybody tó lè dá dúró. Nobody can stop you from reaching that
Kéèyàn tó dé ipò wo ló parí pátápátá téèyàn lè gbà kẹ́yìn nínú ìjọ Anglican?
Yeah, primate náà ni ètò ṣe gbogbo borí ẹ̀ jù, but a lè ní primate méjì ní country, primate kan péré náà ló máa wà ń bẹ̀. Just like bá a ṣe lè ní president méjì ní orílẹ̀-èdè.
Ààrẹ méjì.
So ìyẹn ní ipò tó ga jù. Àwọn ipò yòókù, archbishop, bishop, kì í dẹ̀ ṣe gbogbo èèyàn ló máa di bishop, and it doesn't kò kí ń ṣe dandan ni wípé kó dé ipò bishop kó tó wá fulfilled in life or in ministry. We have some people that are archdeacons and venerables, canons and even reverends that they are fulfilled in the ministry. So it's not until you become a bishop or you become an archbishop or you become the primate before you can have that fulfillment.
Àdúpẹ́ lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ ṣe wá wà yìí, bẹ́ẹ̀ ṣe wà yìí o, ẹ̀yin wàá wò pé irú ipò wo lẹ lè dé tẹ́ fi lè dúró lórí odidi ìjọ pé tó ẹ̀yin gangan lẹ wà in charge báyìí o? Ṣé ẹ ti tó ẹ ti bẹ́ẹ̀ ṣe wà yẹn lè dúró lórí ìjọba yìí nínú ìjọ
Bẹ́ẹ̀ni, as a reverend, mo lè dúró lórí ìjọ.
Tó jẹ́ pé kò ní sí pé èèyàn kan lè ń report fún nínú ìjọ òun báyìí.
Àtọ̀ mo láwọn ọ̀rẹ́ mi, àwọn ojúlùmọ̀, àwọn senior, àwọn junior, tó ṣe pé reverend ni wọ́n, tó ṣe pé vicar, we call them vicar, so they are the vicar of the church, tó ṣe pé àwọn ni wọ́n jẹ́ olórí ìjọ yẹn. So it's possible.
So, irú ẹni tó bá jẹ́ vicar bẹ́yẹn, tó jẹ́ pé òun ló ń darí ìjọ, tó wáyá tó ní ẹ̀mí Ọlọ́run ti dé o, ó ní ká gbé kúrò, kó wá tún gbé lọ sí abẹ́ ẹlòmíì, ṣé ó rọrùn?
No, ara nǹkan tá à ń sọ náà nìyẹn, transfer, and the transfer can come in so many ways. Ó lè wá wípé you've been the vicar before, now you are going to serve as a curate or as an assistant priest. So ara àwọn nǹkan tá à ń sọ náà nìyẹn wípé ṣé kò dẹ̀ ní mú ìrẹ̀wẹ̀sì dé bá rẹ̀ níbẹ̀ and some other things like that.
ọkàn wá
Ó dẹ̀ tún wá depend lórí nǹkan tí transfer yẹn bá mú lọ́wọ́. Yeah, so.
Irú àwọn ọ̀gá tí ẹ sọ lẹ́ẹ̀kan, bí àwọn bí wọ́n wà lábẹ́ ìdarí ẹnìkan báyìí, tó yẹ kí wọ́n ti sọ pé ẹni yìí ti tọ́ sí ipò yìí o, ẹ jẹ́ kó tún sún síwájú. Ẹlòmíì, ẹlẹ́ran ara ní gbogbo wa o. Ẹ mọ̀ pé Bíbélì gan sọ pé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa, Olúwa, ni ó rí ìjọba Ọlọ́run. Eléyìí tó jẹ́ pé kó fi rí báwọn, àwọn ẹlòmíì wà tó jẹ́ pé lójú lásán, bóyá bẹ́yìn ṣe wà yìí, àwọn èèyàn kan lè nífẹ̀ẹ́ inú ìjọ. Ẹni tó ti wà lórí ìjọ fún bí 100 ọdún àbí 30 ọdún, 20 ọdún sẹ́yìn, ó wá di ẹni tí Wọ́n ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fún ẹni tó ṣẹ̀ gbédé fún, ah, ó fẹ́ ṣe birthday, ah, mo dash yín ní mọ́tò, ilé tó wà ń bẹ̀ yẹn mo fún yín. Ẹni tó wà níwájú yín tó yẹ kó recommend yín, òun ò rírú ẹ̀ gbà. Tí irú ẹni bẹ́ẹ̀ bá kọ̀ tí ò fún yín promotion, ṣé ibì kan wà tó ń gbé kalẹ̀ nínú ìjọ yín tí wọ́n lè gbà pé ọ̀dà ìgbà tó ti ṣe báyìí, ẹ jẹ́ kí n lọ fẹjọ́ sùn, mo ti tọ́ sí kinní yìí oṣù mọ́ kò fún mi, àbí ibo?
Kò ṣeé ṣe láti lọ fi ẹjọ́ sùn wípé tí fún mi ní nǹkan tó tọ́ sí mi. So you have to wait for your time, or you just wait for your time, the time that God has appointed for you. So kò sí àlà.
Tẹ́ni ò bá tó bá ní kò ò lọ, ò lọ náà nù.
Ó lọ ni. Òun ni mo sọ pé àwọn kan máa ń sọ wípé ayé ẹ̀ wà lọ́wọ́ bishop ẹ̀, which I don't believe that. I believe Yeah, I believe, but that is not how it should be.
Discipline yóò tún ní agbára.
Ọwọ́ Ọlọ́run ni ayé wa wà. Ọlọ́run kan lè lo bishop wa láti jẹ́ ẹni tó máa jẹ́ okùnfà láti gbé wa ga.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí i pé ẹ̀kọ́ ò pín síbì kan, oríṣiríṣi ni ẹ̀kọ́ o, torí ọ̀dọ̀ tí yìí kí wọ́n tó lè ṣe iṣẹ́ Ọlọ́run, a jẹ́ pé èèyàn wọ́n ní nǹkan tó wọ́n ń pè ní high level of discipline.
Ah, exactly.
Èèyàn gbọ́dọ̀ jẹ́ ọ̀rá ẹ̀ sílẹ̀ pátápátá.
That is it, that is it. Discipline yẹn ó ṣe pàtàkì.
Tí ò bá sí, èèyàn ò lè ní.
Bẹ́ẹ̀ ni, because àwọn nǹkan kan wà ṣe pé èèyàn máa lè ṣe nínú ayé tó ò ní lè gbé wọ ìjọ Ọlọ́run láti ṣe. Àwọn just like bẹ́ẹ̀ ṣe sọ ni pé àwọn nǹkan kan wà téèyàn ti máa kọ̀ sílẹ̀ wípé mo ti jọ̀wọ́ gbogbo eléyìí o, just for the sake of the ministry. So it takes someone who is disciplined to be a man of God.
Àdúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ èèyàn tó ń kọ́ ní iṣẹ́ ìránṣẹ́ bíi tiyín báyìí, tẹ́ lọ sílé ẹ̀kọ́, tẹ́ ní gbogbo ẹ̀tọ́ lé pé ẹlòmíràn ní pé tó ẹ̀mí Ọlọ́run ní o ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ní abẹ́ ìjọ Anglican, lọ dá ìjọ tiẹ̀ sílẹ̀. Ṣé irú ẹ̀ ṣe ló ń ṣẹlẹ̀ ní abẹ́ ìjọ tiyín náà?
Ah ah, ó bẹ̀rẹ̀ látòrí ẹnìkan tí mi tẹ̀ lè mọ, tí mi lè rántí orúkọ wọn dáradára báyìí, bóyá bàbá Mose Orímọládé ni àbí bàbá Ọ̀ṣọ́fà, I can't really remember. Ó bẹ̀rẹ̀ nígbà yẹn ní Àkókó ní ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Àwọn as a student of history, wípé wọ́n sọ àwọn nǹkan kan, practices kankan wà tí wọ́n ń ṣe nínú ìjọ Anglican. Àwọn Anglican ni wọ́n tó dẹ̀ ń ṣe nínú tó dẹ̀ ti ṣe pé ẹ̀sìn tiwa míì, ìlànà wa kò fàyè gbà á. Ní ìgbà tí wọ́n dẹ̀ wò ó wípé ok, in fact, ó di issue gan gbà yẹn tó ṣe pé láàárín àwọn bishop àtàwọn àlùfáà tó wà ń bẹ̀, wípé ó ń dán nǹkan kan, àwọn kankan wò tí ìlànà tiwa ò fàyè gbà. So ó dẹ̀ gbéra wípé ok, Ọlọ́run ti pe àwọn pé àwọn máa lọ dájọ́ tiwọn sílẹ̀. I can't remember the name of the man of God now. The man is late. So ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀ tó ṣe pé if you have your calling, nobody is tying you down that you can't start your ministry.
Torí mo fẹ́ béèrè pé Àwọn tí ẹ sọ lẹ́ẹ̀kan wípé bóyá wọ́n lè má ti fún wọn ní ipò tó yẹ kó tọ́ sí wọn.
Kò sẹ́ni tó fipá mú anybody.
Mo rí èèyàn kan ní ìpínlẹ̀ Rivers níjó ní tó wá pé ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ pé ìyún mọ drum set ìlú dáadáa, òun náà sì ń ta jìtá. Ó bá ní àwọn pásítọ̀ yìí ń rí owó, jáwọ́ náà ó bẹ̀rẹ̀ ìjọ kan, ká gba owó tá a fi gba ṣọ́ọ̀bù wa, tá a bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì gbogbo àná kò ju báwọn náà lọ. Ṣé ní abẹ́ ìjọ yín, tí nǹkan bá ti ṣẹlẹ̀ báwọn léra wọn léra wọn, tí ẹni tó yẹ kó gba kíní tí ò bá gbà, ìgbéga tí ò bá gbà, tó bá lọ dá ìjọ lẹ̀ kóun yà kúrò, ẹlòmíì àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ pé wọ́n yà tẹ̀lé.
Ẹ bẹ́ẹ̀ ni, tó bá
Ṣé kò sí ìjìyà fún rẹ níbẹ̀, àbí àgbà bí àgbà fún lágbájá o, àgbà fún?
Kò sí ìjìyà fún, kò sẹ́ni tó de anybody mọ́lẹ̀. Tó bá lọ, kó lọ. Tí àwọn tó bá fẹ́ tẹ̀lé, tó bá tẹ̀lé, tí wọn bá dẹ̀ tẹ̀lé tán dúró, kò sí anybody tó dí anybody lọ́wọ́. Kò dẹ̀ sẹ́ni tó fipá mú anybody láti dúró sínú ìjọ Anglican. But you must be ready to follow the structure of the church and to follow it to the letter.
Ìjọ tí yín tó wá jẹ́ ìjọ elétò báyìí.
Bẹ́ẹ̀ ni, elétò.
Ìjọ tó lágbára ni. Ṣé mọ̀ pé àwọn ìjọ kan ń bẹ tí àgbọ̀ tá a fẹ́ dákọ̀, kẹ́ tó sọ̀rọ̀ wọn ní bàbá tèmi àtàwọn bàbá dádì kìíní kan, àwọn aláforí kọ́ ṣọ́ọ̀ṣì yìí ó yà sọ pé ó di àlùfáà àjọ kó máa là lé wa lọ́wọ́, nǹkan tá a bá fẹ́ ló ṣe, tó jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe òun Ẹ̀yin gangan fúnra yín mọ̀ pé ó lòdì sí ìlànà tọlọ́run, ó lòdì sí òfin Ọlọ́run.
Náà máa padà ṣe.
Ọgbọ́n ò lẹ́ ń dá sí irú àwọn kan báyìí, àbíṣẹ́ ti gbàdé irú ẹ̀ṣẹ̀ ti nírú ìrírí bẹ́ẹ̀?
Well, So many experiences like that, not from me, but people that are really close to me. Yeah, ó possible kó dẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n á sọ wípé òótọ́ ni, ah, ìgbà wo ló dé, ọmọ ọdún mélòó ni ẹ, tí wàá máa làlẹ́ wa lọ́wọ́ tí wàá máa ṣe. But irú àkókò báyẹn, sùúrù ó ṣe pàtàkì, ọgbọ́n Ọlọ́run ó ṣe pàtàkì. Then you must stand firm in as much as you know that what they are fighting for is even against the will of God, is against the word of God, and is against the practice of the church. So you must stand firm and let them know wípé eléyìí o, Mi ò ní yẹsẹ̀ kúrò lórí nǹkan tí mo sọ yìí. But be sure that what you are also standing for is right. So you just need, in that particular time, so you can also teach them and you can educate them and let them know the right thing to do.
Àdúgbò ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé sí orí ètò yìí, nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín wùn, tẹ́ ẹ bá ní ìbéèrè kan àbí méjì àbí bíi mélòó kan tẹ́ ẹ fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa, ẹ ní àǹfààní àti pè wọlé. Nọ́mbà tó wà lójú amóhùnmáwòrán yín wùn náà, òun náà ni ẹ fi pè wá wọlé ní orí ètò. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ibi tí a bá ọ̀rọ̀ wa dé, òun náà ni òbí ẹ̀ náà la wà yìí. A ti béèrè oríṣiríṣi àwọn ìbéèrè tí bàbá wa gan ò tí ẹ wọn ò pèrèpẹ́ lẹ̀ fún, wọn kàn ń bá wọn lójijì, àbí?
Bẹ́ẹ̀ ni o.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tó dàbí rẹ̀, ìhà wo ni ìjọ Anglican ni wọ́n kọ sí ìfèdèfọ̀?
Well, kò sí ìhà kan pàtó tí a kọ sí ìfèdèfọ̀ in as much as we believe that it is biblical. Yeah, speaking in tongues is biblical and we allow it, is acceptable in the Anglican Church.
Ìdí tí mo fi béèrè ìbéèrè yìí, mo ní àǹfààní àti lọ sí ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Delta. So wọ́n ní gbogbo àwọn tó jẹ́ first timers, àwọn tó kọ́kọ́ wá, wọ́n nílò àti padà wá tó bá di ìrọ̀lẹ́, wọ́n fẹ́ ṣe ètò kan fún wọn. Ọjọ́ náà wọ́n ní mo ní àǹfààní àti lọ síbẹ̀ gẹ́gẹ́ bí oníṣẹ́ olófófó òlu pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mo fẹ́ rí.
Ẹ fẹ́ rí.
Ìgbà tí mo débẹ̀, wọ́n ní ẹ wo, ìrẹsì ló wà ń bẹ̀, òun chicken là ń bẹ̀ ń bẹ̀ àti àwọn kíní, á sì tún fún yín lówó, ṣùgbọ́n ẹni tí ò bá ti fèdè fọ̀, wọn ò ní í fún. Ẹ wá wo ìfèdè fọ̀ lọ́jọ́ yìí.
Lóríṣiríṣi.
Lóríṣiríṣi. Wọ́n wá wò pé ṣé bẹ́ẹ̀ náà ni èèyàn ṣe ń fèdè fọ̀ ní àbí bò ó?
Well, nǹkan tá a nílò láti kọ́kọ́ mọ̀ ni wípé ìfèdèfọ̀ ó jẹ́ ẹ̀bùn, ẹ̀bùn ni, is a gift, and it's not everybody that has the gift, but as a child of God, is a gift that you must desire. You must desire it. Ó jẹ́ ẹ̀bùn tí a gbọ́dọ̀.
Àwọn èèyàn tí ń pè á wọlé ní orí ètò.
Okay.
Hello, ta ló wà lórí ètò? Hello. Hello, ẹ ti wà pẹ̀lú wa o. Kí lórúkọ yín, bolẹ̀ tí ń pè?
Ẹ ṣé o, Dámilọ́lá lórúkọ mi, Ṣàgámù láti ń pè.
Láti ìlú Ṣàgámù. Ẹ ṣeun. Kí lẹ fẹ́ bi àlejò wa?
Ẹ ṣé gan, mo kí àlejò wa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n fi Ọlọ́run ṣe lò wọ́n. Mo rí pé Anglican ni wọ́n. A dẹ̀ rí pé ìjọ Anglican àti ìjọ Catholic nígbà tí wọ́n wá, ìjọ ṣẹ̀ṣẹ̀ kalẹ̀ sí ìlú wa. A rí wípé àwọn ni wọ́n mú àwọn ilé ẹ̀kọ́ wá. Tí ọ̀pọ̀lọpọ̀ ọrú wa yìí tí a lọ lọ́dẹ̀ tọ́ wa dáadáa. Ṣùgbọ́n lónìí, gbogbo tá à ń rí lórí social media ni wípé àwọn pásítọ̀ wọ́n ń kówó jẹ, àwọn pásítọ̀ wọ́n ń sọ̀rọ̀ táì. Kí ni ìjọ Anglican ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí láti lè ní ipa nínú ayé àwọn ènìyàn bí àwọn tí wọ́n mú ìjọ Anglican wá ní ìgbà yẹn, bí wọ́n ṣe mú education wá, tí wọ́n mú health wá? Kí ni ìjọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ yìí? Àti ṣé gbogbo èèyàn náà dẹ̀ ti sọ di business ni? Kí wọ́n jọ kí wọ́n bá wa dá sí.
Ẹ ṣeun. Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Dámilọ́lá láti ìlú Ṣàgámù.
Dámilọ́lá láti ìlú Ṣàgámù. Ṣe gbọ́ ìbéèrè wọn dáadáa? Wọ́n ní àwọn tó mú ìjọ Anglican wá sílẹ̀ wá ń bí pé ńṣe ni wọ́n mú àwọn nǹkan míì tó tún jẹ́ àǹfààní fáráàlú bíi ẹ̀kọ́ ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́, ìrànlọ́wọ́ fún àwọn èèyàn tí ó jẹ́ aláìní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé lásìkò tá a wá wà yìí, àwọn èèyàn ò ti lọ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́wọ́ báyìí, kí ni àwọn àǹfààní tẹ́ ẹ̀ ń ṣe fáráàlú yàtọ̀ sí pé ẹ̀dá ìjọ lẹ̀ pé ìjọ wà nìkan?
Well, oríṣiríṣi àǹfààní ni àwọn ènìyàn lè rí lára ìjọ Ọlọ́run. Lára àwọn àǹfààní ohun tí a lè rí, òun náà ni ilé ìwé. Ó ṣe wípé ìyẹn ló ṣe wípé anywhere tí a bá ti rí ìjọ Anglican, ẹ máa rí school lẹ́gbẹ̀ẹ́ wọn, tí kò bá tẹ̀ sí lẹ́gbẹ̀ẹ́ wọn, at least nítòsí wọn, tó ń jẹ́ orúkọ church yẹn náà.
Tó jẹ́ tiwọn.
Tó jẹ́ tiwọn, tó jẹ́ nígbà yẹn, tó ṣe pé church náà dá sílẹ̀, Ìjọba ló gbà lọ́wọ́ wọn.
Ìjọba wá gbà á lọ́wọ́.
Yeah, so lára àwọn àǹfààní tí a rí nìyẹn kó tó di pé ìjọba gba gbogbo àwọn iléèwé lọ́wọ́ wọn. Presently now, àwọn nǹkan tí ìjọ Ọlọ́run lè ṣe gẹ́gẹ́ bí ìjọ Anglican láti fi lè ran ará ìlú lọ́wọ́, òun tí wọ́n ń ṣe Yeah, we have some churches that have clinic, ètò ìlera.
tí wọ́n ń ṣe báyìí.
Tí
Tó jẹ́ ọ̀fẹ́ àbí wọ́n ń gba owó?
Tó jẹ́ olówó kékeré, tí kì í ṣe pé wọ́n owó tó ń gbà ẹ̀mọ̀ gbogbo ayé ta dẹ̀ wá ń sìn, oríṣiríṣi nǹkan tí wọ́n, but at least there is a particular amount tó ṣe pé tó bá lọ sí ilé ìwòsàn àti ìjọba tàbí tìta, tó ṣe pé owó tó máa san bẹ̀ máa pọ̀. But àwọn ìjọ kọ̀ọ̀kan wà tí wọ́n ní clinic, àwọn ìjọ kọ̀ọ̀kan náà wà tí wọ́n ní what we call vocational training, tí wọ́n fi ń ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ láti lè kọ́ wọn ní àwọn iṣẹ́ ọwọ́, bóyá tailoring ni, bóyá barbing ni, bóyá shoemaking and all that. So irú àwọn kan yìí ni àwọn ìjọ Anglican ń ṣe láti fi lè. Àwọn nǹkan tí a tún ń ṣe náà òun ni wípé láti dá ilé iṣẹ́ káàkiri sílẹ̀. Tí a bá dẹ̀ wá dá àwọn ilé iṣẹ́ yẹn sílẹ̀ tán, a máa rí pé ó máa benefit àwọn ará ìlú náà láti ṣiṣẹ́ níbẹ̀.
Ṣó ti wá wà báyìí, àwọn iléeṣẹ́ òun ṣó wà báyìí?
Yeah, ó wà. For example, in the Diocese of Remo, I need so many. For example, we have so many schools that we employ people to teach there. We have a water factory, Trinity Water Factory, and people are working there. We have a lot of things, a lot of ilé táwọn obìnrin náà kọ́ tí wọ́n gbé sílẹ̀ táwọn èèyàn ń gbà, tí kì í ṣe olówó púpọ̀ táwọn èèyàn ń gbé.
Olówó tó pọ̀.
So àwọn bíi tá a fi ń ṣe, tá a fi ń ran àwọn lọ́wọ́ nìyẹn.
Ìgbà ẹ sọ̀rọ̀ nípa ilé ìwòsàn pé ṣé àwọn ọmọ ìjọ yín nìkan ló wà fún ni àbí gbogbo èèyàn pátá?
Gbogbo èèyàn pátápátá ló wà fún. Kò kí ń ṣe àwọn ọmọ ìjọ, kì í ṣe pé bóyá wọ́n fún wọn ní káàdì láti jẹ́ kí wọ́n sọ wípé ọmọ ìjọ wa ni wọ́n, so owó tiẹ̀ ò ní pọ̀ rárá. Gbogbo ènìyàn ló wà fún.
Àti ẹlẹ́sìn míì tí ò ń ṣègbàgbọ́.
Àti ẹlẹ́sìn míì, àti everybody. Even through that way, that's what we do to evangelize and to call them to Christ. So yeah.
Àdúpẹ́. Ẹ àwọn ìjọ kan wà tó yẹ pé owó ìjọ wọn ò fi kọ́ ilé ìjọ ẹ ẹ ilé ìwé, ṣùgbọ́n àwọn tó jẹ́ àwọn tó dáwó ilé ìwé gan, wọn ò ní lè fi àwọn ọmọ wọn síbẹ̀. Ṣé àwọn èèyàn bíi ti ìjọ tiyín náà, ṣẹ́yìn náà ń kọ́rọ̀ àwọn ilé ìwé bẹ́ẹ̀?
Well, a kọ́ irú àwọn ilé ìwé bẹ́ẹ̀, nítorí pé mo lè sọ wípé, for example, school tí ìjọ wa ní ní Ọ̀yọ́, Ajayi Crowther University, Yeah, private school ni, but when you look at the fees they pay, you can't really compare it to some other private schools that we have around, which I won't want to mention.
University, bẹ́ẹ̀ ni.
And apart from that, there's a particular amount, like we may call it subsidy, that Church of Nigeria pays into the covers of the school, just to support whatever is going on there. And even there's a month we you normally set apart to give offering for the school. We call it Aku collection. Tó ṣe pé àmà gbogbo offering tá a bá rí lọ́jọ́ yẹn, we send it to the school just for pé kówó school yẹn kó máa kó lè wálẹ̀.
Láti dàgbàsókè. Lè wálẹ̀.
So these are things we do.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run láti òwúrọ̀ lórí ètò yín, ètò wa, Ayé Gbajúmọ̀. Ẹ bàbá wa náà ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ láti ìjọ Anglican ní ìlú Ìkẹ́nnẹ́ láti òwúrọ̀. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ tiyín náà, torí pé gbogbo nǹkan tẹ́ yànnàná fún wa ní kọ̀ọ̀kan èjèèjì yìí, ó dàbí ẹni pé téèyàn ò bá wá síta láti béèrè ìbéèrè lọ́wọ́ ẹni tó mọ̀, téèyàn ò bá dáńtọ́ kó gbóúnjẹ fẹ́gbẹ́ kó gbàwó bọ̀, kò lè dáhùn àwọn ìbéèrè yìí o.
Sir. Lè dáhùn,
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ẹ̀fẹ́ tí Ọlọ́run fún wa. Ṣé kó tó di pé a máa lọ, ṣé ó wá wù ẹ̀yin náà kẹ́ ẹ dá ìjọ tiyín ní tó bá dọ̀la ni, àbí ẹ sì fẹ́ wà lábẹ́ ìjọ yìí títí láì?
Well, ìjọ Anglican, ó jẹ́ ìjọ tó ṣe wípé ẹnikẹ́ni tí wọ́n bá bí sínú ẹ̀, tó dẹ̀ gba Ọlọ́run gbọ́ fún nǹkan tí Ọlọ́run ṣe níbẹ̀, tí Ọlọ́run ti pilẹ̀ síbẹ̀, ó jẹ́ ìjọ tó ṣe wípé you won't want to leave forever. So I was born an Anglican and I'm proud to be an Anglican, and let me tell you that I would love to remain an Anglican till death.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ò túmọ̀ sí pé ọmọ ìjọ Anglican ní tọkàntọkàn, taratara, gbogbo ara yín lè fi sí àti ẹ̀mí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ní ṣókí, kó tó di pé a máa dágbére, ẹ fún àwọn èèyàn bíi àwọn òbí tọmọ wọn fẹ́ lọ ṣerú ẹ mọ̀, àwọn òbí tí yín ó yé wọn bí wọ́n ṣe gbà fún yín, ẹlòmí òbí mi ò ní gbà. Àwọn àǹfààní tó wà nù ṣíṣe léyìí àti àwọn àǹfààní mìíràn tó yẹ pé ó wà nù ẹ fún àwọn èèyàn ní ìmọ̀ràn lórí àwọn ọmọ tó bá nífẹ̀ẹ́ sí irú àti ṣe nǹkan báyìí náà.
Lọ́pọ̀ ìgbà tí àwọn ènìyàn bá rí wa láti ìta, yeah, that aṣọ wa ta máa ń wọ̀ yẹn, the cassock, the surplice and gbogbo àwọn garments wa ta máa ń wọ̀, gbogbo àwọn vestments wa ta máa ń wọ̀, the Bible says it is for beauty and for beauty, for beauty. Bá a ṣe fún Áárónì nígbà yẹn, for beauty. So Ọlọ́run fún wa ní àwọn aṣọ yẹn láti fi beautify ayé wa. So kò jẹ́ káwọn èèyàn rí nǹkan tí à ń pamọ́ra lábẹ́ aṣọ. So there are challenges that comes. Tẹ́ bá wo ibi báyìí, ẹ máa rí àwọn ìwé kan níbẹ̀ tó sọ̀rọ̀ nípa ministry and the challenges that we have in the ministry. So fún ẹnikẹ́ni Tí Ọlọ́run bá ń tọ́ka sí tàbí tí Ọlọ́run fi sí lọ́kàn láti darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́, the first thing you need to know is to be sure that God has called you. When you are sure that God has called you, because kò kàn kí n ṣe iṣẹ́ tó máa sọ wípé, "Ah, ó wù mí láti ṣe, mo kàn fẹ́ ṣe." Ó lè wù ẹ́ láti ṣe, kó dẹ̀ ṣe, kí Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́, kó yọ̀ǹda ayé ẹ̀ fún Ọlọ́run. Lọ́nà mìíràn dẹ̀ nìyí, ó ṣe pàtàkì pé kó o ní ìpè yẹn, just to know that God has called you to be his servant. And when you have that call, you can be sure of going back to him nígbà tí àwọn ìṣòro bá dé àti àwọn ìpèníjà.
Ẹ ṣeun, adúpẹ́ púpọ̀. Gbogbo ẹ̀yin aráalé, ibi tí a gé ń péréte mọ́ fún ti ọjọ́ tòní nù. Adúpẹ́ lọ́wọ́ bàbá wa tó ti wà pẹ̀lú wa láti òwúrọ̀. Ìpínlẹ̀ Èkìtì ni iṣẹ́ Ọlọ́run ti gbé wọn, ti gbé wọn, ti rìn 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 tó fi wà ní ìpínlẹ̀ Ògùn báyìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ṣókí, kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn tí ó ń wo ìkànnì tá a wà yìí àti ètò yìí ní àpapọ̀?
Ah, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa Yard TV, Wisdom Yard Television tí ẹ wá láti wá ṣètò yìí fún wa.
Wisdom Yard.
A dẹ̀ gbàládùra pé iṣẹ́ yín á máa tẹ̀síwájú.
Àmín, àmín.
Ah, well, ìmọ̀ràn mi fún gbogbo àwọn tí ó ń gbọ́ mi ní àkókò yìí, ó ní wípé àkókò tí a wà ní orílẹ̀-èdè yìí, ó jẹ́ àkókò tó ṣe wípé ó lágbára díẹ̀, ká má sọ ìkejì, ó lágbára díẹ̀. Nítorí pé ire ire la máa ń gbọ́ lẹ́rùn ìránṣẹ́ Ọlọ́run.
Àbí?
So ní àkókò tí a wà yìí, ohun kan tó ṣe pàtàkì náà ni pé ká gbẹ́kẹ̀lé Ọlọ́run, kí a fi ìgbàgbọ́ wa sínú Ọlọ́run, wípé irú àkókò tí a wà yìí ní orílẹ̀-èdè yìí, a máa làjá, àti wípé Ọlọ́run nìkan òun ni olùpèsè wa, kí a fi ìgbẹ́kẹ̀lé wa àti ìgbàgbọ́ wa sínú rẹ̀, kò sì ní já wa kulẹ̀.
Àmín, àmín, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bá mi ní dárúkọ yín fáwọn aráàlú ká sì dágbére ní orí ètò. Tó wá di ọjọ́ mi tá a bá tún ní àǹfààní àti pè yín, tàbá bá sọ pé à ń bọ̀ lọ́dọ̀ yín, ṣé ẹ tún fún wa láàyè?
Ah ah, you are always welcome.
Ṣé àkọjá ààyè wa?
Rárá, rárá, àdúpẹ́.
Ọ̀dà, àdúpẹ́ lọ́wọ́.
You are always welcome. Orúkọ mi ni Tèmítọ́pẹ́ John Ọlọ́niníran, tí mo jẹ́ curate ní Our Saviour's Anglican Church, Ìkẹ́nnẹ́, ní Diocese Rẹ́mọ, ní ìjọ Anglican ní Nàìjíríà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa Tèmítọ́pẹ́ náà láti ń bá sọ̀rọ̀ láti òwúrọ̀ láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà ni a ti wá bá wọn ní àlejò. Ní agbára Ọlọ́run, ní agbára láwùrábí, tó bá tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀, a tún fi pàdé lórí àkọ́tún ètò yìí. Gbogbo yín tí ẹ ti dúró tì wá lórí ètò láti òwúrọ̀, àdúpẹ́ o, àdúpẹ́ pé òkun àmọ́ lóore. Ẹni tó jẹ́ kí gíwá àgbà ìkànnì tá a wà yìí, ọmọọba Dókítà Noah Adeleke Ọ̀sìn, tí wọ́n ní ká máa ṣe ètò yìí, àwọn fẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa Ọlọ́run dára, torí lẹ́yìn Ọlọ́run àfọlọ́run. Ẹni tí ò bá mọ Ọlọ́run, ó ń tọ̀ ọ́n ti sọnù. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Iwájú iwájú ni ọ̀pá ẹ̀bìtì rẹ sí, iwájú iwájú ni ẹ máa lọ ní àṣẹ Elédùmarè.
Àmín.
Àti gbogbo àwọn ikọ̀ tá a jọ wá láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard, látòrí àwọn amójú ẹ̀rọ wa, àwọn cameramen wa àti ọ̀gá wa Ẹ̀dà Orílùwà Rótìmí, àwọn náà wà pẹ̀lú wa ń bí. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo wọn náà. Àdúpẹ́, àdúpẹ́ pé òkun. Ọpẹ́yẹmí Oyinwọlá ọmọ wọn ń gbòòwò mọ̀rẹ́ alágbàdo òde náà ló dágbére pé a tún fèrè pàdé ní ọjọ́ míì, ọjọ́ rẹ̀, lórí àkọ́tún ètò yìí. Ó dàbọ̀.
Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà.
Èmi dáhùn Melody gan confirm ẹ o. Nọpa herbal mixture ni ẹ máa mú eléyìí náà, alcoholic ni o. Ẹ ṣáà mo yẹ ń fẹ́ mo ti ṣe kí ni mo gbé bọ́ọ̀dì gbogbo mi ti máa lọ, màá tún kọrin from one place to another place. Ẹrù kò easy ni mo lọ mẹ́rin márùn kílẹ̀ tó mọ́. Tó bá tún di next day, ara mi á ti ṣe kí ni, màá tún ṣá ra ra nọpa.
Bí ó bá sí wọn, kò sóhun tí mo lè ṣe.
Nọpa for management of park.